Àṣàbí ọmọ ajílá lọ sọ ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ káàsán sí àṣírí adalẹ̀ wà sá.
Káàsán.
Kí lórúkọ yín sá?
Orúkọ mi Alhaji Imran Ọlálékan.
Orúkọ tèmi ni Àṣàkẹ́ Akéwì. A máa ń kí oríkì, a máa ń kí àwọn èèyàn. Ṣé ó ní ẹnìkan tí a lè bá yín pè, bóyá ìyàwó yín, bóyá ìyá yín, bóyá anybody tí a lè bá yín pè ká bá yín kí wọ́n?
Ẹ ń tẹ́lẹ̀ náà nìkan tó yẹ pé àjọjẹ́ ẹnì kejì mi àti business partner. Ìyàwó mi náà lẹ́ńtà tó máa ń sọ̀rọ̀ 24/7.
Ìyàwó yín, ok. Kí lórúkọ ìyàwó yín sá?
Adéníkẹ́ Imran Asadu.
Ọmọ ìlú wo ni wọ́n?
Ọmọ ìjà ẹ̀rọ.
Ọmọ Ìbàdàn. Ok. Ṣé ẹ lè fún wa ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn?
470.
Adéníkẹ́. Báwo ló ṣe kí wọ́n nílé bàbá àtìyá?
Ẹ tílé bàbá yẹn, ọmọ jàǹdùkú òkú.
Tílé ìyá ńkọ́?
Tílé ìyá, ọmọ ilé olóòlà.
Ok, so báyìí sìn, a ti fẹ́ pè wọ́n. Àṣàbí Adéníkẹ́, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ́ ìgbín yóò fi ìkàrà fọ́rí mu. Ọmọ jàǹdùkú òkú gbẹ́sẹ̀ bí wọ́n ní mò ń kí òun. Ọmọ títí lẹ̀gẹ́ àràbà tó ń gbọ́rọ̀ ẹnu mi lónìí. Ọmọ ọdún ọlálàkẹ́, ọmọ ọgbọ́n ọkọlá alábẹ́ lónìí nínú ilé àwọn bàbá àti eye tó bí ọlọ́mọ. Lẹ́ ọmọ adílà lọ sọ. Àṣàbí sóun gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Àṣàbí ọmọ ajílà lọ sọ, ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ọmọ òkè Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn. Olúyọ̀lé ni ọmọ ajẹ́ ìgbín yóò fi ìkara fọ́rí mu. Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ ẹ ṣe kára wájú lẹ́rú. Ọmọ jàǹdùkú òkú gbẹ́mú gbọ́rọ̀ ẹnu mi lónìí ilé bàbá rẹ̀ ní Olúyọ̀lé. Olúyọ̀lé ní ìdákan lùkàn bẹ̀rẹ̀ lójú ogun. Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ ẹ ṣe kára wájú lẹ́rú. Wọ́n pé gbégún bá ṣubú, ìyá mọ̀dẹ̀ ni ó gbé. Gbégún bá ṣubú, ìyá mọ̀dẹ̀ ni ó gbé. Àṣàbí tèmi ọjọ́ tó yẹ mọ́ ṣe gbé mi fọ́lọ́yà. Gànàkú ẹ̀yìn mi òjọ́ tó sà. Ẹ mọ́ ṣe gbé mi fòòsà nínú ilé bàbá rẹ̀. Ike mi wá díkẹ́ àmúṣe ìyọmọ asúnké bí ẹni súnmọ́. Ọmọ oníkẹ́ àmúṣe ẹ̀yẹ iwájú ológbòjò ìgbé gúngún ni, ọ̀tún ológbòjò ìgbé gúngún ni, ẹ̀yìn ológbòjò ìgbé gúngún ni. Mo wá tún wọ́wọ́ sí ó kù bí tí wọ́n kẹgbẹ̀rún egúngún sí ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ ajílá lọ sọ, ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin. Ogún ọ̀kọlà nílé yín, alábẹ́ lónìlà, ilé ọmọ ọlọ́lá, ilé ọmọ ọlọ́lá àti sákẹ́kẹ́, ọmọ ọlọ́lá àti bá àbàjá. Wọ́n èyí gbowó là lọ́wọ́ ẹ̀yìn, òkọlà tó bá gbowó là lọ́wọ́ ẹ̀yìn, gbẹ̀gẹ́dẹ́ òbí àbẹ̀wò wọn. Ọmọ olúgbọ́n sáàkì, ọkọ rẹ ló ní mọ̀ pé wọ́n lónìí kí n mọ̀ kí ọ. Ó ní ìfẹ́ ayé mi là Àṣàbí, ó ní ìdùnnú ayé mi là Àṣàbí, ó ní ìyá àwọn ọmọ mi là Àṣàbí. Ó ní pé níjọ́ yìí, níjọ́ ẹ̀yọ́, mo ní wọn ní bí ọ̀sà wá sí lágbára Olódùmarè ọba. Èso oníyà yín, ó ní mọ́ kí ọ, ó lókun gbogbo ògbà lórí ọmọ, lórí ẹbí. Ó ní òun dúpẹ́. Ó nítorí ìyàwó bí Àṣàbí yìí sọ wọn nílé ayé. Àṣàbí mọ jayé orí rẹ̀, Àṣàbí mọ jayé orí rẹ̀ kò ní nira. Ó ní mọ̀ pé ẹ bá mi kàṣàbí mi o, ẹ bá mi kàṣàbí mi o. Àṣàbí tó dára lẹ́wà tó tún níwà kún, ẹ bá mi kàṣàbí mi o. Ẹ káàsán máa o. Àwọn ṣe ń tajú nínú ọjà sọ wá bí ọkọ yín gbé tara lè bá wọn pè ká bá wọn kì. Wọ́n wá ní pé ká pè ìyàwó àwọn náà wọ́n àwọn náà gbọ́ yín.
Hello. Ayé àmì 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 àmì. Ìyá Jama, ìyá KIJ, ìyá Khalil, ìyá Ibrahim, ìyá Jama, ìyá K.